Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, mo kí yín, ẹ kú ìyálẹ̀ta gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Orúkọ mi ò yí padà, Àbíyì Ọmọ́túnbí lorúkọ mi. Ẹ máa bá wa pín ètò bẹ́ bá ṣe ń wọlé. Ká tó wọnú agbami ètò lọ, ẹ jẹ́ ká júbà Elédùmarè. Elédùmarè, ìbà rẹ o, akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ọ̀run ìbà, ìbà bàbá, ìbà yèyé, ìbà abiyamọ ayé, ìbà abiyamọ ọ̀run. Mo júbà lónìí o, kíbà mi ṣẹ o. Mo júbà pẹ́tẹ́ ọwọ́, mo júbà pẹ́tẹ́ ẹsẹ̀, mo júbà gbogbo òrìṣà tá à ń péjú bọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo júbà ìyá tó bí mi, mo júbà bàbá mi, kíbà mi kó ṣẹ. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo júbà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ máa wò mí, àtẹ̀yin tẹ́ tún máa padà wo ètò yìí o, ìbà yín o. Topic tí mo gbé wá fún wa nírọ̀lẹ́, òun ni à ń pè ní lack. Kí là ń sọ tá a bá ń sọ̀rọ̀ nípa lack? Gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, for every sons and daughters of ilẹ̀ káàárọ̀ òjíire, kí ni ìdí tá fi ń lack? Kí làwọn nǹkan tá à ń lack? Àwọn nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Lálàkọ́kọ́, kí ni ìdí tá fi ń lack? Kí làwọn nǹkan tá à ń lack? Kí ni ìyàtọ̀ tó wà láàárín lack àti want? Because àwọn ẹlòmíì, wọ́n máa ń mix lack, wọ́n máa ń mix ẹ̀ mọ́ want wọn. Ìdí nìyẹn tí a ṣe wá sọ̀rọ̀ lórí ẹ̀ nírọ̀lẹ́ yìí. Ẹ má bínú, a fẹ́ máa share program so that àwọn èèyàn á lè join wa, torí a rí i pé àwọn èèyàn ò tíì sí ní orí program. So à ń sọ̀rọ̀ nípa lack. Mo ní kí ni à ń pè ní lack? Àìní lédè Yorùbá, àìní. Kí ni àwọn ohun tí a ò ní? Kí ni àwọn ohun tó yẹ ká ní tí a ní gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ àjíire? Kí ni àwọn ohun tá a fẹ́ tó yẹ pé gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire kò tó wa lọ́wọ́? Kélédùmarè jẹ́ kí gbogbo àwọn nǹkan tá a fẹ́ kó tó wa lọ́wọ́. Lálàkọ́kọ́, à ń sọ̀rọ̀ nípa lack. Then kí ni importance tó wà nínú ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ lack wa? Lálàkọ́kọ́, kí làwọn nǹkan tá à ń lack? Mo máa sọ̀rọ̀ lórí ẹ̀. Èkíní, à ń lack coordination. A ò wà coordinated enough. A ò wà coordinated enough in the sense wípé àwa fúnra ara wa, láàárín ara wa, a ò coordinate ara wa débi wípé a máa lè wà coordinated enough. Ìdí nìyẹn tí gbogbo ìrìn àjò Yorùbá Nation tá gbé kalẹ̀ tó ṣe rí bó ṣe rí, because a ò wà coordinated enough. Ẹ jẹ́ ká fi nǹkan tó ṣẹlẹ̀ ní France ká fi ṣe example, torí pé mo love àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ l'around mi láti máa sọ. Mí kì í fẹ́ gbọ́ wọn ní wọ́n pé ṣe rí nígbà tí ọlọ́pàá wọ́n ní ó ṣèèṣì pa ọmọ Arab yẹn, torí pé wọ́n wà coordinated láàárín ara wọn. Ẹ wo bí wọ́n ṣe kó ara wọn jáde tí wọ́n gbé ìgbésẹ̀ láàárín ara wọn. Ẹlẹ́ẹ̀kejì, òun ni a ti sọ̀rọ̀ nípa coordination, torí pé ó yẹ ká wà coordinated gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrì. Tó bá yẹ pé wà coordinated ni, a lè pass out àwọn ìròyìn fáwọn èèyàn wa, even dé àwọn ìlú kéréje kéréje, kódà dé ìlú, wọ́n á lè máa gba gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n gbọ́, àwọn nǹkan tó yẹ kó mọ̀, wọ́n á lè mọ̀. Lẹ́yìn coordination, a ò wà, we are lack of development. A lack development nílẹ̀ káàárọ̀ òjìrè. Kí ni ìdí tí mo ṣe sọ pé a lack development, most especially locally? Mo máa fi France ṣe example torí pé ibi ni mò ń gbé, ibi ni mo mọ̀ nípa ẹ̀. Ṣe rí gbo France gan, bó ṣe jẹ́ Europe tó, ó ní village, ó náwọn ìlú, àwọn villages wọn, wọ́n kọ́ débi wípé gbogbo nǹkan tẹ máa rí ní city lẹ máa rí ní village. Iṣẹ́ wà láwọn villages wọn tí àwọn ènìyàn wa tí wọ́n lè ṣe. So ìdí nìyẹn tó fi dàbí ẹni wípé ọ̀gá mi, chef d'équipe mi bí iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò dé Paris rí. À ń gbé ní Reims City, òun ò dé Paris rí, kò mọ Paris, because gbogbo nǹkan tó wà ní Paris ó wà nínú city tá à ń gbé yìí. So kò sí nǹkan tó ń wá lọ sí Paris. So kò dé bẹ́ẹ̀ rí, kò mọ ibi tó ń pè ní Paris, ó kàn máa ń gbọ́ nínú TV ni, torí pé wọ́n really build àwọn city wọn àtàwọn villages wọn. The same thing, wọ́n ń pè nǹkan ní Lafayette Galleria, shopping mall ńlá ni. Bó ṣe wà ní Paris Center ló wà ní city tí mò ń gbé, even ó wà láwọn villages, small small Lafayette. Gbogbo nǹkan tó dẹ̀ wà ní Lafayette Paris lẹ máa rí bí lẹ máa rí láwọn villages yẹn náà. Reason nìyẹn tí mo ṣe ní we lack Development locally, nítorí pé gbogbo àwọn villages wa, àwọn ènìyàn ò sí ńbẹ̀ mọ́. Gbogbo èèyàn fẹ́ lọ sí city, wọ́n fẹ́ lọ develop ara wọn. Meanwhile, àwọn villages yẹn, mo máa ń sọ, máa ní ibẹ̀ yẹn ló yẹ kó jẹ́ industrial zone wa, tó yẹ pé tó bá jẹ́ industrial zone wa, àwọn ọmọ ìlú á lè padà sílùú pé tí n bá kúkú lọ ìlú mi, màá ríṣẹ́ ṣe, màá rí business ṣe, màá dẹ̀ ṣe kí ni. Nísìn, àwọn àjòjì ni wọ́n ń take over àwọn ọbẹ̀ yẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá a lack, mo sọ pé a lack number one, a lack coordination. Number two, a lack direction, because kò sẹ́ni tó ń direct wa, kálukú ń ṣe bó ṣe wù ú ni. A ní enough direction láàrin ara wa. Number three, mo ti sọ̀rọ̀ nípa development. Number four, kí n tó dé orí number four, because ó pọ̀ díẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ pé kí ni nǹkan tó ń pè ní lack gangan gangan. Àìní ni, àìní tó. Lack can be explained as something tí ò tó, àìní tó. Tá a bá tún sọ̀rọ̀ nípa lack, à ń sọ̀rọ̀ nípa something being needed, àwọn nǹkan tá a need gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Tá a bá ń sọ̀rọ̀ nípa lack, à ń sọ̀rọ̀ àwọn nǹkan tó tọ́ sí wa tá a fi lè gbé ìgbé ayé rọrùn, to have something that are essential and comfortable for life. Àwọn nǹkan tó lè fún wa nígbé ayé rọrùn, òun là ń pè ní lack. Kí n continue, a lack research nílẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n sọ pé àwa la ní resources tó pọ̀ jù tí Nàìjíríà fi ń jẹ́ Nàìjíríà. Resources tó wà nílẹ̀ Yorùbá ni. Are we making research on it? Ǹjẹ́ bá a ṣe making research yẹn, kí ni àwọn development tá à ń ṣe lórí ẹ̀? Ṣé mo pé mo ti sọ ọ̀rọ̀ nípa development lẹ́ẹ̀kan? Kí ni àwọn development wa lórí gbogbo àwọn resources wa? Kí torí pé kí ni àwọn people yìí, they continue to make a research. Wọ́n á wò pé kíní ó lè ṣe iṣẹ́ fún kíní, ẹ jẹ́ ká test ẹ̀ wò, ẹ jẹ́ ká wò ó wò. Ìjà wà ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire? A lack research. Tá a bá ń sọ̀rọ̀ nípa research, lack, a lack foundation. Tá a bá ń sọ̀rọ̀ nípa foundation, àwọn forefathers wa, founder ni wọ́n, inventor ni wọ́n, wọ́n invent oríṣiríṣi nǹkan ni. Ẹ jọ, àwọn nǹkan tí wọ́n invent yẹn, ṣáà ń build lé lórí? Jọ, ẹ jọ, ṣé a re-strategize lórí ẹ̀? Tá a bá ní òkè, kí ni nǹkan tí foundation wo ni a lay down sílẹ̀? Foundation wo ni group yìí lay down sílẹ̀? Gbogbo àwọn nǹkan yẹn ló ń affect wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Kí làwọn nǹkan tá tún lack? We lack justice. Even láàrin ara wa, a lack justice. Kí aláyé tó dáyé, kí láti ìgbà tí aláyé ti ń ṣayé rádà làwọn baba ńlá wa náà ti ń ṣe ètò àjọ ìjọba. Láàrin ara wa, a lè stand fúnra wa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní France, ọmọ ẹyọ kan, under age, ọmọ 17 years náà pa. Ẹ wo adúrú èèyàn wọ́n arrest, over 2,000 people arrest ni o, over 2,000 arrest lórí ọmọ kan, torí pé wọ́n dìde láti jà fún. A lot of them tán arrest nsìn, àwọn lọ́ọ̀yà wọn ti gbà wọ́n lẹ̀. Àwọn míì gan, ẹsẹ̀kẹsẹ̀ ní lọ́ọ̀yà ti dìde pé no, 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 ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún, ẹ fi wọ́n sílẹ̀. Tán dẹ̀ ti fi wọ́n sílẹ̀ bọ̀. Láàrin ara wa, injustice ti pọ̀ jù. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín, ẹ bá wa share ẹ̀, torí ó wà important ká mọ ìdí tí àìní tó fi ń bá ilẹ̀ káàárọ̀ òjíire jà. Then a kì í jà fúnra wa tó. Láàrin ara wa, a máa ń ní preference. Preference mo mean ní pé lágbájá ni mo prefer, ó ṣe nǹkan tí ò dáa àbó ṣe nǹkan tó dáa, torí pé òun ni mo fẹ́ràn jù, a máa gbè sẹ́yìn ẹ̀. A máa ń, a lot of people gan, wọ́n máa ń gọ sí abẹ́ ẹ̀ka kan tó ń fa ìfàsẹ́yìn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Tá a bá ń sọ̀rọ̀ nípa lack of organization, ó ń dà wá láàmú. Àwa organize bó ti ń wò mọ́. Ẹ wo Yorùbá Nation, òmìnira Yorùbá tá gbé dání, because a ò organize ara wa, a ò ṣera wa, kò sí ìṣọ̀kan láàrin wa, kò jẹ́ kó dé, kò jẹ́ kó ó fẹ́ jẹ́ ká fi ìrìn àjò ọdún 3, ó fẹ́ ká fi ìrìn àjò ọdún 5. Tó bá jẹ́ pé a wà organized enough, tó bá yẹ pé gbogbo wa a ṣe ìṣọ̀kan láàrin ara wa, maybe by now it would have been a thing of the past. A ní sí lórí ìtata wà yìí mọ́. Tá bá kúrò lórí organization, ẹ wò ó nísìn àwọn nǹkan tó tún ṣẹlẹ̀ ní France, máa tún fi ṣe example ní ilẹ̀ káàárọ̀ òjíire.
Ní àwa ọmọ káàárọ̀ òjìrè, gbogbo ìlú tá a wà, kò sí organization láàrin wa pé ká organize ara wa o. Ẹ wo ìgbà tí mo máa ń mo béèrè question kan, mo ní ìgbà tí ọmọ ìtọ́rọ̀ ọmọ yìí ṣẹlẹ̀, báwo làwọn people yìí, báwo náà ṣe wà communicated, tó ń wà organized débi pé wọ́n sọ pé àwọn máa jáde ní 6, wọ́n dẹ̀ jáde ní 6 o'clock yẹn gbam, because they were organized. But nílẹ̀ káàárọ̀ òjìrè, we are not organized enough. Ó yẹ ká ní Yorùbá Nation. Mo sọ, mo ní kò dìgbà tán bá na flag báyìí tán gba Yorùbá Nation. Mo náà lè wà nílé inú country yẹn, ká dẹ̀ máa ṣe Yorùbá Nation wa lọ, ká gba Yorùbá Nation wa. Ẹ má bínú. Ká gba Yorùbá Nation, ká máa ṣe Yorùbá Nation wa lọ. Tó bá jẹ́ pé city by city, ẹ wo nǹkan kan, mo fẹ́ fi Ìjẹ̀bú ṣe example. Àwọn Ìjẹ̀bú, kò síbi tó ti ríra wọn, wọ́n máa ń wà organize. Ẹ wo ojúde ọba tó máa ń ṣe lọ́dọọdún, group by group, set by set, wọ́n máa ti wà organize. Wọ́n ti organize, wọ́n ti mọ aṣọ táwọn máa mú, wọ́n ti mọ àwọn ìgbésẹ̀ táwọn máa gbé, wọ́n ti mọ ibi tó máa tò sí, ìpele táwọn máa wà. Màámi Kẹ́misọ́lá, mo rí yín. Màámi Olúbùnmi, ẹ kújọ́ mẹ́ta mà, mo kí yín mà. So wọ́n ti wà organized, wọ́n ti ready gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ìdí nìyẹn táwọn ọmọ káàárọ̀ òjìrè, we need to be organized. A ti sọ̀rọ̀ development locally. Another lack tá à ń lack, nǹkan tó ń ṣe àìní tó ń fà wá sẹ́yìn nílẹ̀ káàárọ̀ òjìrè, lack of communication. A kì í wà communicated láàrin ara wa enough. One, a kì í gbọ́ information, a kì í pass information round. Then a kì í gbọ́ra wa yé. Instead of ká farabalẹ̀, ká máa gbọ́ra wa yé, ká máa listen síra wa, argument ni, ìjà ni, èpè ni, tó dẹ̀ ń ṣe kí ni, tó ń fa ìfàsẹ́yìn fún wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ àjíire. Another lack tá à ń lack ní ilẹ̀ káàárọ̀ àjíire, òun ni lack of valorization. Bóyá ní English valorization náà pè, but valor, a value ara wa, a kì í value ara wa, a value àwọn product wa, a value gbogbo nǹkan tó jẹ́ tiwa. That will take me to ìṣẹ̀ṣe. A ò value ìṣẹ̀ṣe wa, a ò value àwọn oúnjẹ wa. Ó wá ti di pé ilẹ̀ káàárọ̀ òjíire ń sìn imported, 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 imported. Àwọn tẹ̀lé wa ń ra tiwọn yẹn, tiyín ló wà lójú wọn, torí wọ́n mọ̀ pé oúnjẹ wa ń ṣe ìwòsàn. Gbogbo àwọn oúnjẹ wa ló ń ṣe ìwòsàn. Ìwọ ìṣẹ̀ṣe wa, ó nǹkan tó wà nínú ìṣẹ̀ṣe wa, a lot of people wọ́n believe pé ẹbọ àtètùtù nìkan ló wà nínú ìṣẹ̀ṣe wa. Geography, physics, calculation, gbogbo nǹkan ló wà nínú ìṣẹ̀ṣe wa. Even how to live a life, inú ìṣẹ̀ṣe ló pín sí. Òtítọ́ wà nínú ìṣẹ̀ṣe wa, but because a ò value ẹ̀, a lack value fún àwọn nǹkan tó jẹ́ titi wa, òun ló fa ìfàsẹ́yìn. Gbogbo àwọn ìlú tá a máa ń compare ara wa pẹ̀lú, wọ́n ń ṣe ìṣẹ̀ṣe wọn. France máa ń ṣe ìṣẹ̀ṣe wọn. Tí wọ́n bá ti fẹ́ ṣe ìṣẹ̀ṣe wọn, mo ti ní tí mi ò bá travel, mo máa lọ, mo máa video, mo máa ṣe live video, màá máa sọ fún yín pé ṣe ti rí, live and direct ni o, ìṣẹ̀ṣe wọn leléyìí o, aṣọ wọn, àwọn nǹkan tó máa ń ṣe every year náà máa ń jáde, náà máa ń ṣe, because ibi ni mò ń gbé. Àwọn UK náà, a rí nígbà tí wọ́n fẹ́ jọba ní UK pé wọ́n ṣe ìṣẹ̀ṣe wọn lójú táyé. Àwọn ìkankan wà tó yẹ pé wọn ò ṣe publicly, wọ́n máa sọ rituals wọn. Kí ni ṣebí rituals tí wọn ò bá kí ń ṣe, wọn ò ní sọ jáde lẹ́nu. But àwa ń tàbùkùn, à ń tàbá títí wa, a ò gbé ìṣẹ̀ṣe wa lárugẹ, a ò pọ́n ìṣẹ̀ṣe wa lé, a ò ṣe bó ṣe yẹ ká ṣe ìṣẹ̀ṣe wa, bẹ́ẹ̀ kọ́ la ṣe ṣe. A torí ẹ̀sìn, à ń tẹ ìṣẹ̀ṣe wa lójúmọ́lẹ̀, ó dẹ̀ ń fa ìfàsẹ́yìn fúnlẹ̀ káàárọ̀ òjíire. Another nǹkan tá à ń lack gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, bàbá mi Mọ́gàjì, mo rí yín. Bàbá mi Ọládípọ̀, bàbá mi Ọláyínká, mo kí gbogbo yẹn, káàbọ̀ sórí ètò. Òun ni lack of relation. A ò kí ń relate enough tó láàrin ara wa. Ṣe rí àwọn ethnic groups míì nílẹ̀ ní Nàìjíríà, àwọn Yíbò precisely, kò sí ibi tí gbogbo wọn wà, Wọ́n ní lọ́dọọdún wọ́n máa ń ṣe ìpàdé lóṣooṣù, ìlú bá ìlú tí wọ́n wà, wọ́n á lọ ṣe ìpàdé, wọ́n á fúnra wọn ní information. But àwọn ọmọ káàárọ̀ òjíire, a ò wà, a kì í relate pẹ̀lú ra wa rárá rárá. We lack good human relation láàrin ara wa. A ní good relationship láàrin wa. Kí nìdí ni pé ìlara, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ọ̀tẹ̀, èmi ò gbọ́ tiẹ̀, ìwọ ò gbọ́ tèmi, gbogbo àwọn nǹkan yẹn ló fà wá sẹ́yìn. Ìdí nìyẹn tá a ṣe ń sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí, so that ọjọ́ iwájú wa á lè lárinrin, ọjọ́ iwájú wa á lè dùn, a ò ní wà lójú kan náà mọ́. Another thing ni lack of prevention. We don't know how to prevent ourselves. We don't know how to prevent our resources. We don't even know how to prevent the land called ilẹ̀ káàárọ̀ òjìrè. A ò prevent ẹ̀. Ọ̀nà wo ni gbogbo àwọn láàfin prevent ẹ̀? A ò kì í múra lẹ̀ de nǹkan until tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Láti bí ọdún 2 tí ń pariwo pé a ní ẹ empower àwọn youth ládùúgbò, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe vigilante ládùúgbò. Àwọn kidnapper, wọ́n rí pé election ń bọ̀, wọ́n sinmi. Mo sọ fún yín pé strategy náà ń lò, oríṣiríṣi strategy, then game náà ń play, game changer ni wọ́n. A ti sọ̀rọ̀ nípa game changer, a ti sọ̀rọ̀ nípa strategy. Àwọn tó bá ti ń follow wa tipẹ́tipẹ́, wọ́n á mọ̀ pa ti sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ètò yìí. A sọ̀rọ̀ pé kò dìgbà tí òjò bá rọ̀ kágbára tó yalé kó tó ya ṣọ́ọ̀bù, ó yẹ ká máa plan fún erosion. Tá bá ti rí pé erosion ti ń ṣẹlẹ̀ o, àwọn gutter o, kò yẹ ká máa da nǹkan sí. Gbogbo àwọn nǹkan yẹn, láyé àtijọ́ wọ́n máa ń ṣe environmental. Environmental múlẹ̀ gidi gan nílẹ̀ káàárọ̀ òjìrè, tó yẹ pé gbogbo èèyàn ló máa dìde náà máa mójútó. Ẹlẹ́ẹ̀kejì, àìsàn, diseases oríṣiríṣi, a ò prevent ara wa. Ayé sìn ẹ, lágbájá ní heart disease, tàmẹ̀dú ní stroke, tàmẹ̀dú ṣe kinní kan. A ti sọ̀rọ̀ nípa ọtí mímu lórí ètò yìí pé alcohol, sugar content bíà ó ti pọ̀ jù, the rate táwọn youth wa fi ń mú ó léwu. Nísìnyí àwọn drug náà tún kó wá. A máa sọ̀rọ̀ lórí drug lórí ètò yìí náà, nítorí pé àkóbá ńlá ló ń ṣe fún wa. We need to be preventive. Ká máa prevent ara wa, ká máa protect ara wa, ó ṣe pàtàkì. Another thing ni pé a lack economics láàrin ara wa. We are not economical. Ilẹ̀ kékeré tó yẹ ká fi kọ́ ilé, ká ṣe garden. Ẹ máa ráwọn òyìnbó, wọ́n máa ṣe garden, kò ń ṣe garden ordinary flower. Àwọn ẹlòmíì, nǹkan tó ń jẹ ni wọ́n gbìn sínú ẹ̀. Ẹlòmíì lè kọ́, ó lè fi three plot of land, ó lè fi kọ́, kí náà máa ń pè, bungalow. A ò wá economical. Ẹlòmíì, àìní àìwà economical lèèyàn kan fi máa ra mọ́tò 25, lèèyàn kan máa ní mọ́tò mẹ́rin tó máa tó gbogbo ẹ̀ lẹ̀. A ò wà economical in the sense wípé a ò dá ilé iṣẹ́ lẹ̀ láàrin ara wa, ká kọ́kọ́ kó àwọn ọmọ wa síbẹ̀ kí wọ́n ríṣẹ́ ṣe. We have a lot of graduates, we have a lot of undergraduates tó yẹ pé wọ́n struggle fúnra wọn ni, àti ṣiṣẹ́ ó dewu fún wọn torí pé wọn ò ríṣẹ́ ṣe. Tá a bá ń sọ̀rọ̀ nípa economical, à ń sọ̀rọ̀ nípa farming náà mọ́. Mo máa ń sọ, ó ti di constant statement lórí program mi pé àwọn ò kí ń raṣu jẹ, a ò kí ń ra ẹ̀fọ́, ẹ̀fọ́ amúnútutù, ẹ̀fọ́ gúre, a ò kí ń ra jẹ ńlé wa torí pé ó wà lẹ́ńkùlé, wọ́n gbìn sẹ́ńkùlé ni. Torí pé wọ́n máa ń gbin iṣu, òun ló jẹ́ kémi mọ oríṣiríṣi iṣu tó wà, because à ń ṣe àwọn oríṣiríṣi nǹkan. Another thing ta tún lack, a lack direction tí gbogbo wa kí lorúkọ ẹ̀, àbáyà lóore ni o, everybody àbáyà ni. A kì í, directions yẹn ó ń affect wa. Ta ló ń direct wa as ọmọ káàárọ̀ òjíire? Àwo wo làwa gan fúnra wa là ń direct gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire? Gbogbo àwọn nǹkan yẹn ló ṣe pàtàkì.
Ló ṣe kókó. Àmọ́ nítorí pé Ọlọ́run jẹ́ ká ní àwọn olù, báwo lọ́yẹ̀ máa ń sọ wọ́n, òṣìwájú tó dáa, òṣìwájú rere, because we lack so many directions. Who is directing us? Àsìkò wo ló yẹ kán, are they directing us into the right way or wrong way? Another thing tá lack òun ni pilot. Tí n bá sọ̀rọ̀ ní pilot, mo fi ṣe òwe ni mo fi pa ń bẹ̀. Ọkọ̀ Yorùbá, ta ló ń wà á? Àwọn wo ló ń bá wa wa ọkọ̀ Yorùbá? Ẹjọ́ ń bo náà ń wà wá lọ, ń bo lọlọ́kọ̀ yìí ń wà wá lọ? Àwọn wo ni a lack pilot, a lack driver, a lack rider? Àwọn wo ló ń wà? Àwọn tí wọ́n ń wa ọkọ̀ náà, ṣé wọ́n gbé ìfẹ́ ilẹ̀ káàárọ̀ òjìrè, ṣé wọ́n gbé sọ́kàn? Ṣé wọ́n ní ìrí ìfẹ́ ilẹ̀ káàárọ̀ òjìrè tó bẹ́ẹ̀? Because gbogbo àwọn nǹkan yẹn ni mo study. Mo máa ń sọ, máa ní mo máa ń study gan, mo dẹ̀ máa ń ṣe research gan. Ṣé wọ́n wà wọ́n direct wa dáadáa? Ẹ má bínú. Another thing tá lack òun ni general service. A ò kí ń lè fi tinútinú, tọkàntọkàn ká fi ṣe nǹkan fúnra wa. A lot of us, ó dàbí ìjàngbara yìí nígbà tá a bẹ̀rẹ̀, a lot of people wọn ò ní intention pé ìjàngbara yìí ó máa débi tó máa dé. A lot of people wọ́n ṣe nítorí pé mo fẹ́ kán mọ̀ mí náà ni. Ah, everybody ń sọ̀rọ̀, èmi náà fẹ́ sọ̀rọ̀. Everybody ń pariwo, èmi náà fẹ́ pariwo. A lot of people wọ́n ṣe nítorí owó. So many people wọ́n ṣe nítorí orúkọ, wọ́n fẹ́ lórúkọ. So many people wọ́n ṣe nítorí pé ó dàbí àwọn politician wa ni. So many people got into politics. We are talking about service to humanity. Lack of general service pé mo fẹ́ ṣe nǹkan yìí fún ilẹ̀ mi, mo fẹ́ ṣe nǹkan yìí fún àwọn ènìyàn mi. Ẹlòmíì torí pé ó fẹ́ lówó ló ṣe wọ politics. Politics nìkan lówó wà ń sìn o, ibẹ̀ nìkan lójú ọ̀nà ń sìn o, èmi náà fẹ́ ṣe politics o. Ah, politics nìkan lèèyàn ti ń lórúkọ o, ibẹ̀ lèmi náà ti fẹ́ lórúkọ o. Everybody náà kó sínú politics. Kò sí service to humanity, kò sí general service to our villages, kò sí general service to our people, kò sí general service to our community, kò sí general service to the environment tá à ń gbé gan. A ò ní humanitarian service sí. Nǹkan tá a ṣàfẹ́ rí ni ẹ kí ni a máa rí ń bẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ wá lọ ṣe kí lorúkọ ẹ o, campaign lórí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation. Èló náà fẹ́ fún wa? Because they want to do it for money, they want to do it for position, they want to do it. A ò ní humanity láàrin ara wa. There is no service to general service láàrin ara wa. Ah, mo rí pé ọmọ Yorùbá lẹ́ni yìí o, ó nídìí nǹkan báyìí báyìí o, ó yá. Mo bẹ̀rẹ̀ voluntary job nítorí pé mo rí pé àwọn èèyàn wa, wọn ò integrate, èdè affect wọn, mo máa lọ translate fún wọn. Kò ń ṣe pé torí pé mo ò kúkú gba salary, it is a voluntary job. Mo ṣe course kan all because mo rí wípé, ah, mi ò tiẹ̀ rí ọmọ Nàìjíríà kankan tó wà ní department yẹn. Àìmọye àwọn ọkùnrin wa ti máa ń pè wọ́n pé a ò rí ọmọ Nàìjíríà kankan tó nírú nǹkan báyìí, ẹ jẹ́ káwa náà ká papọ̀ ká ṣe nǹkan báyìí so that we can help others. Kò ń ṣe nítorí tara wa, but nítorí àwọn ènìyàn wa. That is what is called general service, service to humanity. A lack ẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Ọmọ káàárọ̀ òjíire ló máa rọ́mọ káàárọ̀ òjíire ẹgbẹ́ tó máa lọ report ẹ̀, tó máa lọ ṣàkóbá fún. Another thing tó tiẹ̀ tún worst jù tá tún lack, we lack accountability. We saw it. Struggle Yorùbá Nation ó ti fi hàn wá accountability kò àárí proof jáde.
Gbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pọ́n gbowó, mo máa ń sọ, anybody tó bá ti fún mi lówó fún Yorùbá Nation, kó má bò mí, kó bọ́ta, kó wá sọ. I spent my own money. I contributed morally, spiritually, financially, even with my voice ni mo fi contribute sí. Àìlóòótọ́ wa, ìwà ọ̀dàlẹ̀ wa, òun ni kò jẹ́ ká máa wà accountable. Ẹlòmíì ò ní kówó jẹ o. Àwọn ẹlòmíì, ohun tí wọ́n fi owó ṣe kò ní ṣe sọ síta nítorí pé kó má bàa ṣe àkóbá fún ìrìn àjò. Àlàyé tó yẹ kó tó pé àwọn ìgbésẹ̀ tá a gbé yìí o, a ò lè ṣàlàyé ẹ̀ síta nítorí pé ó máa ṣe ìpalára fún ìrìn àjò, kò ní sí ńbẹ̀ torí pé one, a kì í gbọ́ra wa yé; number two, àìlóòótọ́ ara wa, ìwà ọ̀dàlẹ̀, a ti sọ̀rọ̀ lórí betrayal, kò jẹ́ ká wà accountable. Another thing ni lack of finance. So many of our youth are so talented tó yẹ pé wọ́n kàn nídìí finance ni, wọ́n á dẹ̀ fi gbógo ilẹ̀ Yorùbá ga. Ẹ lọ wo gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire abroad, why tó fi ń ṣe great exploit ń bẹ̀ bọ̀? Torí pé wọ́n lack finance nílẹ̀ káàárọ̀ òjíire. A ti sọ̀rọ̀ nípa accountability àtàìlóòótọ́ wa, ìyẹn náà ń fa ìpalára. Àìmọye ẹni lẹ́nujọ́ mẹ́ta iná ní ọ̀dọ́ kan, ìwé mélòó ló kà? Mo máa ń sọ sáwọn tó lọ ń play ball, ṣé wọ́n lọ sí school ní? Gbogbo nǹkan kan ní school, ọgbọ́n orí. Ó ní láti ara òkúta iná jáde, kò tí ì sí sponsor. Ọmọkùnrin kan ó ṣe plane, kò rí sponsor. Àwọn òyìnbó yá wá gbé, á kúkú wúlò fáwa tí ó bá wúlò fẹ́yìn. Bó ṣe tún máa wá gbé ìtòrókúta tó fi ṣe nọ́nà nìyẹn. Àwọn nǹkan tó yẹ kó máa wúlò fún ilẹ̀ káàárọ̀ òjìrè, àwọn ògo ògo ọ̀la wa, òun ni wọ́n wá ń jí gbé yẹn. Kò sí sponsor. Gbogbo àwọn talent wa lóríṣiríṣi, kò sí sponsor. Kí ló máa ń jẹ́ kí ìlú gùnkè? Kí ló máa ń jẹ́ kí ìlú nílọsíwájú? Àwọn small scale business ni, àwọn small small scale industries ni. Àwọn ló máa ń jẹ́ kí ìlú kó dàgbà sókè. Àwọn ló máa ń jẹ́ kí iṣẹ́ kó pọ̀ nínú ìlú, tóró máa gba àwọn èèyàn tira bọ̀. Nítorí pé kò sí finance lórí ẹ̀, kò sí sponsor nídìí àwọn small small scale business, àwọn small small enterprises, àwọn small small industry, torí pé àwọn náà máa ń jẹ́ kí ìlú dàgbà sókè. Ìjọba ló yẹ kó máa finance ẹ̀. Àwọn ìjọba nìkan kọ́ ló máa finance ẹ̀ o, àwọn ìlú gangan wọ́n lè máa finance ẹ̀ bọ̀. Torí pé kò sí àwọn nǹkan yẹn, ó ń fa ìlọsẹ́yìn. Kàkà káwọn politicians wa kí wọ́n finance àwọn youth wa, kó wá sọ ilẹ̀ káàárọ̀ òjíire, kí wọ́n sọ di, in fact, àwọn àjòjì ni wọ́n ń kó wá, kọ́ máa wá industrialize àwọn ọmọ wa, kọ́ máa kó wọn sábẹ́ ẹrú, wọ́n tún ń ṣe ẹrú nílẹ̀ wa. Meanwhile, gbogbo àwọn owó tẹ́lẹ̀ ń jí kò yìí tó ń pariwo, gbogbo àwọn religious leaders tó yẹ pé mo ti sọ rí, mo ti fi ṣe program rí pé tó bá jẹ́ wípé báwọn congregation ńláńlá, church ńláńlá, bó ṣe ní ilé iṣẹ́, bó ṣe ní church tó tóbi tó, tó ní congregation tó pọ̀ tó, bẹ́ẹ̀ náà ṣe ní ilé iṣẹ́ tó pọ̀ tó, maybe situation ó máa tún reduce ju bó ṣe wà yẹn lọ. But because they believe in owó yẹn, àpò ara wọn nìkan, ara accountability ni wọ́n ṣáà máa dáwó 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 ni, kò sí, wọn ò lè accountable fún, wọn ò lè accountable fún iye member wọn. Another issue tó tún ń fa ẹ̀ bó lo yàgò fún mi, lack of understanding. We don't want to understand each other. A fẹ́ mọ̀ pé ilé kan náà kan ló ti jáde. A fẹ́ mọ̀ pé ohun ẹ̀ máa ń le ni. A fẹ́ mọ̀ pé ó wà aggressive naturally ni. Èmi ò gbọ́ tiẹ̀, ìwọ ò gbọ́ tèmi. Èdè àìyedè àti asọ̀ láàrin àwọn ọmọ káàárọ̀ òjìrè. We lack understanding. We don't want to understand each other. We don't want to listen to each other. This one want to, èmi ni mo mọ̀ ọ́ ṣe jù. There is always a fight. Èmi ni mo mọ̀ ọ́ sọ jù, èmi ni mo kọ́kọ́ dé, èmi ni kinní kan, àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀mí.
We lack understanding pé there is no permanent champion. Everybody ló ní ìgbà tiẹ̀. Ìgbà ẹlòmíì ó máa kọjá, but ìyẹn ò mean pé ẹnìyẹn ò relevant. Ó relevant, but mo sọ̀rọ̀ nípa shining. Time tẹ́lòmíì máa shine, ó máa shine for a moment ni, ó lè má shine forever. Àwọn kan wà á ti fún wọn pé àní ẹ máa máa reign lọ ni. There is always a time for people's reigning, but because we lack mutual understanding, àwa sọ dìjà. Ẹ kò fẹ́ kẹ́lòmíì àkùkọ gàgàrà, kò fẹ́ kí kékeré kọ igbá kan àwo kan, so many things òun la máa fi argue. Lack of administration, such as our administrative enough. Number one, we are lack answering to problems. Kí ni àwọn problems tó wà wájú wa? Báwo la ṣe fẹ́ sort ẹ̀? Kí ni àtúnṣe lórí ẹ̀? Another thing ni we lack processing. A fẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀ ní kíákíá kíákíá. A lot of people, wọ́n ti believe pé, mo máa ń sọ, máa ní a máa gba Yorùbá Nation. Mi ò lè sọ bóyá èní, mi ò lè sọ bóyá ọ̀la. Mo tún wá ń tún sọ́nsìn pé Yorùbá Nation will come to stay. Mi ò wá lè sọ bóyá èní ni, bóyá ọ̀la, bóyá ọ̀túnla, bóyá ọ̀la tó tún bọ̀ yìí, but ẹ jẹ́ ká lọ ní lọ́kàn wa pé it is coming. Let's begin to process it. Let's begin to work towards it. Another thing ni management, managing. We don't know how to manage every situation. A lot of things tó tún fa ìfàsẹ́yìn lórí lack òun ni enquiries. Are we making an enquiries? Eléyìí adé agbé, eléyìí dé, ẹjọ́ ẹjá ṣe ìwádìí lórí ẹ̀. Ó lè work, ó lè má work. A trial ló máa convince wa. Another tó tún wá fọ́ lójú òun ni management of public affair. Àwọn ọmọ káàárọ̀ òjíire, mo sọ, mo ní tá a bá gbé nǹkan sílẹ̀, ẹ jẹ́ ká máa rí bí product. We need to convince a lot of people. Ẹlòmíì, mo máa ń sọ, bàbá tó bí sí Nàìjíríà tó ti pé 90 years, tẹ́ wá ń sọ fún pé Nàìjíríà o, a fẹ́ kú ònú Nàìjíríà, ó máa wọ pé tá a bá kú ònú Nàìjíríà, ń bo náà kó ṣọ́ fẹ́ kó mi lọ sí Saudi Arabia ni, ṣọ́ fẹ́ kó mi lọ sí Tunisia ni? Bọ́n ṣe máa kọ́kọ́ ronú nìyẹn. We need to manage them. We need to process, ká process àwọn ọ̀rọ̀ yẹn, ká explain fún wọn. We need to make them understand pé this is what who we are, this is how it was, there was a changement, there is a paper backing it up pé there is an amalgamation tó ń sign. Ká máa ṣe explanation fún wọn. But telling them pé ọpọlọ yín ti ṣe kinní kan, it is an insult even on the person tó insult èèyàn. Another thing tá tún lack, we lack human resources. Iṣẹ́ pọ̀ ńlẹ̀. Mo máa ń sọ, alágbàṣe ò tó. Mo máa ń sọ pé àwa tá à ń sọ̀rọ̀ lórí social media kọ́ la fẹ́ gba Yorùbá Nation. Àwọn ènìyàn kan wà tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun, tí wọ́n ò sùn, tí wọ́n ò wo, tí wọ́n ń gbé ìgbésẹ̀ ní gbogbo ọ̀nà. Mo sọ, mo ní Yorùbá Nation ó dàbí very mighty enterprises ni tó ní department oríṣiríṣi. Another thing that wá lack concerning human resources ni lack of training. We are not being trained. A lot of people tó yẹ pé wọ́n ń sọ̀rọ̀, wọ́n ò train ẹnu wọn, because we need to train our mouth so that a ò ní sọ nǹkan tó máa kó ìbànújẹ́, ìpayà, ẹkún, àìsàn bá àwọn ènìyàn wa. So, nǹkan kan wà tó máa ń ṣe nílùú yìí. Position tó bá máa attain, you have to go for training. Gbogbo ẹ̀ ló máa ń ṣe training fún, gbogbo position náà ń ṣe training fún. Even tó bá fẹ́ ṣiṣẹ́ as a cleaner nílùú yìí, wàá lọ fún 3 months training. Propriétaire, it is a must. Another thing ni implementing. Ǹjẹ́ gbogbo idea tó ń gbé wá, ǹjẹ́ a ti wo àwọn idea yẹn? Ǹjẹ́ a implement ẹ̀? Ṣé a ò jù sínú poubelle pé wò ó, kò important, kò jẹ́ kankan, kò ṣe nǹkan kan? Another thing òun ni screening. Anybody tó bá wá, let's put things on the table. Let's ká wo nǹkan tó gbé wá. Kí ni nǹkan tẹ́ gbé wá yìí? We will not just make a decision pé ah, lágbájá yìí, nǹkan tó gbé wá yìí o, kò dá o, kíní kan ní o, kíní kan ní o. We need to come together and have a good management.
Máa ń sọ, máa ní manager ní gbogbo wa. We can manage ourselves. We will manage ourselves in the sense wípé ọ̀n bí wa nílé kan náà, ọ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ kan náà, a ò lè rorí bákan náà. Àwọn nǹkan tá a lack nílẹ̀ Yorùbá ni nìyẹn. Another thing ni lack of prevention of risk. Life itself is a risk. Ó yẹ ká máa take action before stopping risk. Ṣe rí, we need to have a foresight. Ṣe rí àwọn òyìnbó yìí, foresight náà máa ń ní. Kò ń ṣe pé wọ́n perfect, they are not perfect. Wọ́n máa ń ní foresight fún gbogbo nǹkan pé okay, in case tójò bá rọ̀ o, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe o, ìgbà míì tí weather bá gbóná jù, wọ́n ti mọ̀ pé iná máa bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tẹkiní, wọ́n á gbé helicopter before. Èmi gan apá wọn ò ní ka iná yẹn á ti bẹ̀rẹ̀ bọ́, kò ní ṣe ìpalára tó bó ṣe yẹ kó ṣe ìpalára. That is why we must avoid problems and issue, and ká dẹ̀ máa intervene ní gbogbo issue tó bá affect wa. Kò ń ṣe pé torí pé ó affect Táyé, àwọn ti kidnap ní Owódé o, kò dé Kọ̀tún. How are we sure pé kò ní dé Kọ̀tún? A nídìí láti tètè bẹ̀rẹ̀ sí ní ká gbégbèsè láti prevent ẹ̀ kó má bàa débẹ̀. A nídìí láti gbégbèsè ká lè avoid ẹ̀ kó tó di pé ó wá ṣẹlẹ̀. Ẹ ẹ ẹ ẹ kí lorúkọ ẹ̀? North nìkan náà ti ń para wọn, àwọn náà ń para wọn. Ẹ jọ, ṣé wọn ti bẹ̀rẹ̀ pípa àti kidnapping nílẹ̀ káàárọ̀ òjìrè ni? That is why tí mo ṣe máa ń sọ, táwọn àwọn kan, àwọn olóyìnbó ṣe máa ń sọ pé prevention is better than cure. Tá a bá ti prevent ẹ̀, ìpalára yẹn kò ní pọ̀, kò ní pọ̀ tó bó ṣe pọ̀ bọ̀. Nítorí pé a kì í prevent ẹ̀, òun ní ìpalára yẹn ṣe máa ń pọ̀ gan bẹ́ẹ̀ yẹn. Another nǹkan tá à ń lack, a ti sọ̀rọ̀ nípa information lẹ́ẹ̀kan, we are not being informed. Another thing ni pé we are misinformed. A máa ń wà misinformed nígbà míì. Lọ́nà wo la fi máa ń wà misinformed? Àwọn èèyàn kàn máa dìde, wọ́n á gbé rumour dìde, wọ́n ti pààyàn, wọ́n ti ṣe kinní kan, kinní kan, kinní kan. Ẹ wo ìgbà tí bomb blast, people were being misformed. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sákìtì katakata katakata, wọ́n dẹ̀ lọ ń kú sínú rà. Àwọn èèyàn ń wọnú rà, àwọn èèyàn ń gùn wọ́n, wọ́n ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ sínú ẹ̀, wọ́n dẹ̀ ń rí sínú rà. It is ara example misinformation nìyẹn. Ara example misinformation nìyẹn. Èyí tó wá worst jù, tó jẹ́ pabambarì, òun ni lack of security. Tá dẹ̀ ń pariwo lójoojúmọ́ wípé láàárín ara wa, ẹ jẹ́ ká dìde ńlẹ̀, ẹ jẹ́ ká gbégbèsè, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dáàbò bora wa, ẹ jẹ́ ká ṣètọ́jú ara wa. Láyé àtijọ́, àwọn bàbá wa ní security, jólókó gbókó wà ń bẹ̀, táwọn bàbá wa ti pètò síbẹ̀. Ní ìgbà tí wọ́n ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀ wọn, wọ́n ń ṣe gbogbo nǹkan wọn, wọ́n dẹ̀ ń ṣàbójútó. Ní ìgbà táwa kéré, tọ́lọ́jà bá gbọ́jà lẹ̀, òkúta ló máa fi ń sọ iye owó. Láyé ìgbà tá à ń ná kọ́bọ̀ oníwò, ẹ máa lọ mú òkúta yẹn, ló máa sọ iye kọ́bọ̀ tẹ máa san, bóyá kọ́bọ̀ 3, bóyá kọ́bọ̀ 4. Gbogbo àwọn kinní yẹn ó wà ń bẹ̀ ńgbà yẹn, torí pé security wà. Wọ́n ti mọ̀ pé wọ́n tó bá jalè, tán bá fa ilẹ̀ la mú ẹ, wàá ṣírí á tú. Tán bá pọ̀ sàn ẹ̀, ọ̀sán yẹn á dárúkọ ẹ pé ìwọ ló lè bọ̀. Nígbà tá a ti kọ̀yìn só jẹ́ pé èyí tó jẹ́ tiwantiwa, tó yẹ pé kò jọ wá lójúmọ́, a ò fẹ́ rí àwọn nǹkan tó jẹ́ tiwa mọ́. Ìṣẹ̀ṣe wa ò jẹ́ pàtàkì lójú wa, tó dẹ̀ jẹ́ wípé àwọn àjòjì gan wọ́n wá ń copy ìṣẹ̀ṣe wa. Ẹ wo fídíò tí wọ́n gbé sórí social media tí mo rí, àwọn funfun wọ́n ń ṣe kí lorúkọ ẹ̀, ọdún òrìṣà, ọdún àwọn òrìṣà. But tó bá jẹ́lẹ̀ káàárọ̀ òjìrè, ẹlẹ́bọ ni wọ́n o, kọ́lọ́ ń paná adẹ́bọrẹ́ o, gbogbo wa lẹ́lẹ́bọ. Èpè gan lẹ̀ ń ṣẹ́ fúnra yín because ẹ̀ ń rúbọ ẹnu ẹ̀ ń jẹun. Security ilẹ̀ káàárọ̀ òjìrè ó matter sí gbogbo wa.
Security property àti lives ó ṣe kókó. Security gbogbo ọmọ káàárọ̀ òjìrè, not only in ilẹ̀ káàárọ̀ òjìrè, jákèjádò gbogbo àgbáńláyé. Ìdí nìyẹn tí mo fi sọ pé I lack information. We need to be informing ourselves. Ẹ wò gba COVID yẹn, so many people died, àmọ́ ọpẹ́lọpẹ́ àwọn àṣírí àwọn baba ńlá wa, ìgbà tó yá, apá wọn ò ká mọ́, medically kò ká mọ́. Another thing that tún lack, we lack prevention of logiciel. Number one, àwọn kan máa ń bú àwọn oníṣẹ̀ṣe, wọ́n á máa ṣépè fáwọn oníṣẹ̀ṣe, wọ́n á máa sọ̀rọ̀ sáwọn oníṣẹ̀ṣe. Logiciel yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́, documentation wo ni wọ́n ní nílẹ̀ Nàìjíríà tí wọn kì í dáná sun? Ah, ó ti jóná o, kinní kan jóná, kinní kan jóná. They don't prevent it. Wọn ò ní kó má jóná. Àwọn baba ńlá wa mọ̀ wípé a lè kọ àkọsílẹ̀ kí iná jó. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pass information from mouth to mouth, from mouth to mouth. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ pé gbogbo ẹ̀ làwọn baba ńlá wa kọ sílẹ̀, a ò lè mọ ara wa mọ́, torí àwọn ajogun á ti gba gbogbo ẹ̀. Ẹ wo ìtàn ilẹ̀ káàárọ̀ òjìrè. Èèyàn tó bá fẹ́ sọ original ìtàn ilẹ̀ káàárọ̀ òjìrè, inú Ifá ló wà. Ifá ló máa sọ ìtàn wa fún wa. Àmọ́ láyé ìsìn, wọ́n máa sọ fún yín pé ẹ kíní kan, kíní kan, kíní kan o, èèyàn múrúndún kan, kíní kan wọn àwọn on. In fact, kélédùmarè ṣàánú wa. Another thing tó tún kó bá wa, we sell out our information. Mo sọ, mo ní in the next 10, 15 years àbí 20 years, let's round it up to 20 years, àwọn òyìnbó náà máa wá dífá fún wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n wá ṣẹ̀ máa sọ fún wa wípé Bíbélì yẹn, story ni, àwọn nǹkan tó ṣẹlẹ̀ láwọn ìlú kan náà kó papọ̀, because wọ́n ti ń sọ káàkiri ń sìn. Kúránì yẹn, ìtàn ìlú kan ni, àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílùú yẹn ni wọ́n kó papọ̀, because ó ti ń ṣẹlẹ̀. Where is àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ títí wa tí wọ́n kó papọ̀ tá a kọ̀yìn sí? Another thing tá a lack, we lack endurance. A ò kì í endure gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè. Ó gbé wá fún mi gbígbóná o, mo máa dá padà fún ní tó bó ṣe ń yoruku, bó ṣe ń yoruku, mi ò ní gbọ́, mi ò ní gbà. Igbá kan àwo kan, ìkòdó bàbá ṣàsùn. A ò kì í ṣe àlàyé ọ̀rọ̀ fúnra wa. Gbogbo nǹkan la máa fi ń bínú, la máa fi ń jà. Mo máa ń sọ, màá ní, "Ah, I don't know bóyá èmi ni mo máa ń rorí bẹ́ẹ̀ o, but there are certain things tí èèyàn bá bí mi nínú or téèyàn bá ṣe nǹkan fún mi tí mo dẹ̀, number one, màá kọ́kọ́ ro the love we've shared. I will think about ẹni tó jẹ́, màá kàn rọra yàgò ni. But torí pé àìní sùúrù fúnra wa aláàkì, yàtọ̀ sí àìní sùúrù fún wa, kò sẹ́ni tó fẹ́ ṣe kíni tó fẹ́ ṣe. Wọ́n á ní ẹ̀rú kì ìjọ kì í ṣe ẹrú ìjọ. Kò sẹ́ni tó fẹ́ ṣe ẹrú ẹnìkan. Another thing ta tún lack, we lack basic, kí lorúkọ ẹ̀, basic amenities of life. Another one, lack of job creation. Number one, a lack structure. Ilẹ̀ káàárọ̀ ní structure. Yorùbá Nation, òmìnira Yorùbá, wọ́n gbé wá, kò sí structure. Even ní ètò ìṣèjọba ilẹ̀ káàárọ̀ òjìrè, kò sí structure. Àwọn group of people kan, àwọn náà máa ń wà nídìí politics. Àwọn group kan, wọn ò ní ẹ̀tọ́ sí. No good arrangement, no good building, no planning. Kò sí planning. We cannot put things in a pattern tó yẹ kó wà. Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ń sọ̀rọ̀ nípa endurance. Endurance ló jẹ́ ká máa ráwọn ọmọ tó ń ṣe yahoo yahoo, tó ń fi ìyá wọn ṣògùn owó, tó ń fi bàbá wọn, táwọn ìyá gan ń lo ọmọ, ó ń lo ẹ̀gbọ́n fàbúrò, nítorí pé a lè endure enough. A ò lè, a ò ní ọ̀rọ̀ bàbá mi kan, bàbá mi á ní àwọn ọmọ káàárọ̀ òjìrè, wọn ò lè ronú straight. It wasn't their fault, it is the situation they are in. Òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
Torí ẹ̀ mo máa ń sọ, máa ní I don't blame people. A lot of people, they want to have quick money nítorí oppression. Ńgbà táwọn tó jẹ́ politician tó máa ń oppress yín with so many things, what do you want the people to do? But ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́ ni? We need to endure láti ṣe the right thing for us láti má kúkú òjijì. Ẹ wo gbogbo àwọn ọ̀dọ́ ń sìn, ó ṣe yahoo yahoo ni o, ó ti ya wèrè o, ó ṣe kinní kan ni o. Ẹ wo àwọn obìnrin sìn, all because ẹlòmíín inú wọn, wọn ò lè ṣiṣẹ́ nísìn, wọ́n wá ń lò wọ́n, wọ́n lò wọ́n, wọ́n lo ẹ̀yà ara wọn, wọ́n lo àwòtẹ́lẹ̀ wọn, because o ò fẹ́ bá ọkùnrin build. You don't want to build your life from the scratch. Torí ẹ̀ ní ayé ọ̀pọ̀lọpọ̀ ó máa ń lójútùú, ká má sọ nǹkan míì. Finally, we lack basic amenities of life. No good food. Kí lorúkọ ẹ̀? Pollution everywhere. No good road. Eruku ní fífífí. Kò sí. Àwọn míì tán bá travel láti diaspora lọlé, wọ́n máa ń kó infection bọ̀ ni. Ẹ wá imagine àwọn tó ń gbé ń bẹ̀, kò sómi tó dáa. Even gbogbo àwọn so called nylon water, bottle water, gbogbo ẹ̀ náà ló ní kinní nú. Kò sí good health care system, kò sí political freedom, a lack security. Tọ́mọ bá wọlé, tó bá lóun travel o, ẹ máa káyà sókè ní ṣó wọlé o, ṣé kinní kan o. Good road, accident everywhere, people are dying. We lack all those things. Ẹ wá wo àwọn àjòjì gòdògbò tí wọ́n ń wá. Ó dàbí ọ̀rọ̀ tí bàbá mi kan sọ lára ní gbogbo owó yín tán kúkú ń jí tán wá ń kó, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n fi ń tún ọ̀dọ̀ wọn ṣe, wọ́n ń tún ọ̀dọ̀ títí wọn ṣe, wọ́n sọ ilẹ̀ títí yín, wọ́n sọ di ilẹ̀ ẹlẹ́jẹ̀, nítorí pé Elédùmarè kò fẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀. Wọ́n dẹ̀ ń ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wọ́n ń ta sílẹ̀. Àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yẹn, wọ́n wá ń ké tantan fún ẹ̀san. Ṣé rí gbogbo àwọn nǹkan tá lack, tá bá lè ṣiṣẹ́ lórí ẹ̀. Another thing tí mo tún fẹ́ sọ kí n tó continue iṣẹ́ tá máa ṣe lórí òun ni pé a lot of us, we are always about our want. I want, I want, I want. Ẹ kọ́kọ́ jẹ́ ká ṣiṣẹ́ lórí àwọn nǹkan tá lack náà. Tá bá ṣe gbogbo àtúnṣe gbogbo nǹkan tá lack nílẹ̀ Yorùbá, want wa máa reduce. Want wa ó máa reduce. Ah, I want this car, I want because I want a Range Rover car, nítorí pé ojú ọ̀nà ò dáa. Tí wọ́n bá ti ṣe good road, want yẹn máa reduce. Nígbà míì gan, want wa òun ló máa ń jẹ́ ká wà ní situation tá wà yìí. Ẹ wo gbogbo àwọn religious leaders, ẹ wo àwọn political elites, ẹ lọ wòye billions of naira tó wà lákàntì wọn, ẹ dẹ̀ wo situation tí ilẹ̀ yẹn wà, torí pé they want a private jet, they want a life táwọn èèyàn máa rá bàbà fún wọn, and others are crying. Àwọn church members mi tán dáwó lójoojúmọ́, wọn ò róúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta jẹ́nulé. Ẹ wo àwọn kí lorúkọ ẹ, ìmáàmù tó máa dìde tó máa pariwo, ẹ paná ẹdẹbọrẹ o, ẹ máa Ọlọ́run kó paná ẹdẹbọrẹ, kíní kan kíní kan, ẹbọ ní ẹ, kíní kan. Ẹ ń fi ẹ ń jẹ ìṣẹ̀ṣe, ẹ ń mọ́mí ìṣẹ̀ṣe, ẹ ń tẹ̀lé ìṣẹ̀ṣe, but ẹ ń sọ kí lorúkọ ẹ, òdì ọ̀rọ̀ sí. Gbogbo yín lẹ fi tí ẹ bá sìkì ẹ ń mú àgbo, gbogbo yín lẹ ń pariwo ewé kinní kan ń ṣiṣẹ́ fún kinní kan, ewé kinní kan ń ṣiṣẹ́ fún kinní kan. Ara nǹkan tí mo ṣe ní we lack sincerity. We lack sincerity because a ò wà sincere. Everybody knows that ìṣẹ̀ṣe làgbà. Everybody knows that ìṣẹ̀ṣe òun ni àwọn bàbá wa ni wọ́n fi tú ilẹ̀ yẹn, ni wọ́n fi dé ilẹ̀ yẹn. But because we want to satisfy àwọn kan torí wọ́n ní pink colour, Because wọ́n ń fún wa lówó. A máa wá gbógun ti tó jẹ́ tiwa, a máa gbógun ti tiwantiwa. Àwọn ọmọ káàárọ̀ àjíire, ẹ wo gbogbo nǹkan tá lack. We lack comfort. Kò sí ìfọ̀kànbalẹ̀, èèyàn ò lè sùn kó dijú mọ́. We lack good life. Àwọn èèyàn, ayé tí òun wọn náà ń gbé, àwọn oúnjẹ tí òun wọn náà ń jẹ, iṣẹ́ tí òun ẹlòmíì òun ló ń ṣe. Ẹ máa rí graduate míì tó study accountancy tó ń gun ọ̀kadà. Ẹlòmíì, business study ló study, tó sì yẹ kó máa ṣe àwọn small small scale business yẹn. Ẹ máa rí wọn tí wọ́n ń ṣe conductor. They don't have a good life. They lack a good life. They lack comfort. Wọn ò ní ìfọ̀kànbalẹ̀. Ó wá ti gbogbo àwọn nǹkan yìí, ó ti wá jẹ́ kí confidence wọn sọnù. They now lack confidence. Kí nìkan àwọn máa sọ pé we want peace o, we want peace to reign o, we want to be successful o, we want success o, we want fame. Àwa jẹ́ kí want kó máa pa lack wa lára. Meanwhile, lack yẹn ló yẹ ká ṣàmójútó ẹ̀. Ah, we want good road, we want good food, we want good things of life. Want, want la máa pariwo. We want, we want, we want. Meanwhile, lack ló yẹ ká mójútó. Tí lack bá támójútó bá ti wà lára lack, kò ní sí we want, we want mọ́. Normal thing ni. We don't need to ask we want. Nǹkan tó yẹ ká ní ni, but a ti lack àwọn nǹkan yẹn, ó ti wá sọ di want fún wa. We are now wanting. I want to become a millionaire, I want to use this car, I want to. Meanwhile, tí gbogbo nǹkan bá lọ bó ṣe yẹ kó lọ, you have a car loan, house loan, student loan. Ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ ló yẹ kí gbogbo ẹ̀ jẹ́ fún wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ àjíire. But because a lack gbogbo àwọn nǹkan yẹn, òun la ṣe ń want ẹ̀. That is the difference between want and lack. A lack àwọn nǹkan yẹn la ṣe ló ṣe di pé we want it, we want it. Normally, gbogbo japa stuff kò yẹ kó ṣẹlẹ̀. We are supposed to go on holiday ni. Everybody ti ń prepare for holiday nsìn. In the next 2-3 weeks nsìn, ẹ máa rí i pé atẹ́gùn ọ̀tọ̀ fẹ́ nílùú. Plane a máa lọ, a máa bọ̀, train a máa lọ, a máa bọ̀, because wọ́n ti fi sínú program wọn pé lọ́dọọdún o, at least lẹ́ẹ̀kan lọ́dún, ẹ gbúdọ̀ lọ fún holiday oṣù kan. But we want, we want, and it is a lack. Báwo lèèyàn ṣe máa ṣiṣẹ́ for 35 good years, kò ní rí retirement ẹ̀ gbà? Ẹ a fẹ́ retirement wa. It is lack of paying their retirement. Wọ́n wá sọ di want. Àwọn nǹkan yìí ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lack nílẹ̀ káàárọ̀ òjíire, but àwa ti ń rí bí want, afẹ́ ni. We want, we want, we want. Meanwhile, ẹ̀tọ́ wa ni, but a lack ẹ̀ ni. Finally, tí a ò bá work on our lack and make things right, we will always want. Ara nǹkan táwọn ọmọ káàárọ̀ òjíire tán fi di alátọrọ, àbí báwo lẹ máa sọ, beggar nìyẹn. Normally, kò yẹ kí ọmọ káàárọ̀ òjíire kankan kó máa tọrọ nǹkan, because ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹni tó ní pẹ̀tẹ́sì ni, tó lọ ń tọrọ lọ́wọ́ oníyàrá kan, tó ń tọrọ yàrá kan, ó dẹ̀ ní odindi pẹ̀tẹ́sì. We have all the resources, but we lack management, we lack processing, we lack planning, we lack endurance, we lack accountability, we lack researching, we lack development. Nísìnyí, and àwa want, we want, we want, torí lack yẹn ló affect, òun ló affect wa ta fi want. Immediately tá a bá ti mójútó lack, tí kò ti sí pé èèyàn kan lack nǹkan kan mọ́, kò ní sí gbogbo we want, we want mọ́ now. Táwọn èèyàn bá choose the right person, tí ó dẹ̀ jẹ́ wípé Kò sí awúrúju nínú ẹ̀. Kò ní sí "we want our mandate", kò ní sí "we want our kinní kan" mọ́. A lack tradition wa gan. That is why we are wanting. When you lack, you will want. But tí a ò bá lack, why ìta ṣe máa fẹ́ máa wá? It is our right. Lákòótán, kí n tó round up, mo máa kí gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín because mo máa appreciate yín. Máa sọ, máa ní ènìyàn ènìyàn ní yín. Aṣọ yìí, gbogbo yín ò ní fàyà. Mo wá máa rọ̀ yín, ẹ bá mi pín ètò yìí. Then ẹ follow wa lórí YouTube, ẹ follow fan page wa, Àbíyọ̀ Ọmọ́túnbí. Orúkọ méjèèjì nìyẹn, Àbíyọ̀ fan page, Àbíyọ̀ Ọmọ́túnbí YouTube. Ẹ jọ̀ọ́, ẹ bá wa follow ẹ. Then ẹ bá wa share àwọn program yìí. Mo máa ń sọ, màá ní kò kí ń ṣe gbogbo èèyàn ló ní access sí internet, torí ẹ̀ ló ṣe dàbí pé ẹ ò sometimes, kò ń ṣe all the time lẹ máa ń rí mi lórí program, because mo máa ń ṣe one on one counseling. One on one counseling mi, ó máa ń pọ̀ ju live program mi lọ. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀ fún àwọn tó ní opportunity láti lè rí, láti lè gbọ́, and ká máa pass it around. Ẹ má jẹ́ ká jẹ́ kí lorúkọ ẹ̀ nìkan, ká mọ́ tara ẹni nìkan. Ẹ jẹ́ ká máa báwọn ènìyàn wa sọ̀rọ̀. Lálàkọ́kọ́, ẹ jẹ́ ká lọ ṣàwárí ara wa. Oníṣẹ̀ṣe ni wá. Ẹ jẹ́ ká mọra wa, ẹ jẹ́ ká padà sílé. Ìṣẹ̀ṣe kò ní, wọ́n máa ń sọ wá ní àwa máa ṣòro lé wa. Ẹ̀sìn ò ní ká má ṣòro lé wa. Àìṣe orò lé wa, òun ló ń jẹ́ ká máa lack, òun ló jẹ́ ká máa béèrè fún we want, we want, we want. Tó bá yẹ pé à ń ṣòro lé wa ni, a mọ iṣẹ́ orí wa, a mọ irú èèyàn tá a jẹ́, kò ní di pé we want, we want, we want. Kò ní sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàárọ̀ oòjíire di beggar lórí social media. Ẹ Elédùmarè á fún gbogbo wa ṣe, ojú òní tiwa, a ò ní ṣàṣetì nínú ayé. Once again, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo appreciate ẹ. Ẹ má gbàgbé, ẹ bá wa pín ètò yìí. Orúkọ mi ò yí padà, Àbíyọ̀ Ọmọ́túnbí ni. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.